PSO mo lè ní 419 ní. Tẹ bá rí analysis tí mo ṣe lórí fídíò yẹn, ẹ understand pé màmá gangan ní 419. Mo analyse ẹ̀ fún yín pé báwo ni èèyàn àṣọwọ́ tó tiẹ̀ ń gbàgbọ́n ó pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Báwo ni èèyàn tó ń polówó fún yàn tó ń gba 500,000 every month, níbo lẹ fẹ́ kó ti rówó yẹn? PSO mo dé ń talẹ̀ 200,000. Máa gbọ́ o, bá ṣe máa gbé kinní ìdánilò yìí. Èèyàn tó ń polówó, ó ń ṣe ìpolówó fún àwọn èèyàn, ṣé kò yẹ yín sìn? Ìwọ tó ń ta ilẹ̀ 200,000, 300,000, PSO sọ pé ilẹ̀ táwọn tà tó pọ̀ jù, tó jẹ́ yí pé yìí tó wọ́n jù níbẹ̀, ẹ jọ kí PSO lè sọ fún wa, èèyàn mélòó ló ti ra ilẹ̀ 3 million yẹn? Èèyàn mélòó ló rà? Èèyàn mélòó ló ra ilẹ̀ 3 million? Ó ti yẹ yín. Ẹ rí ìdí pé kí ló dé gbogbo àwọn tí Esabod sọ yí pé PSO ń jà lólè, kí ló dé tó lè bọ́ síta láti fa PSO? Wọn ò ní lè ṣe, wọn ò ní lè yọ màmá lẹ́nu, wọn ò ní lè yọ lẹ́nu. Báwo lẹ fẹ́ yọ lẹ́nu nígbà tó mọ̀ pé gbogbo owó táwọn san pé PSO, Esabod ló gbà lọ́wọ́ PSO? Òun gangan ló gbà lọ́wọ́ ẹ̀, because ó nígbàgbọ́. Let me tell you one thing, bí mo ṣe sọ nígbà yẹn pé báwo ni èèyàn máa talẹ̀ 200,000, because a lot of yín ẹ ti tag máa yẹn ló lè ẹ jókòó láti ṣe dáadáa, láti ṣe ìṣirò yẹn. Ẹ gbọ́ nǹkan tí PSO mú sọ ni. Ẹ jẹ́ ká lọ sínú fídíò PSO. Ó dùn mí, mi ò rí fídíò yẹn dáadáa. Mo ní the full video yẹn. Èèyàn tó bá ní full video yẹn, mo ní full video yẹn.
₦40 million lẹ́gbàá lọ́wọ́ mi. Èmi lórí.
Ẹ máa gbọ́.
Ní October stroke ní November ọdún tó kọjá, contract tó wà láàrin èmi àti yín, gbogbo pátápátá ni màá yàn nìyàn lẹ́nu. Contract tó wà láàrin èmi àti yín was ₦8 million fún ìpolówó iléeṣẹ́ PS Homes and Property fún odidi ọdún kan. Ẹ lè ní kí n máa san quarterly. Evidence wà, proof wà, gbogbo owó tẹ́ ẹ gbà. Tó bá ti sanwó first quarter, ẹ máa gbé wàhálà dìde, ẹ máa bẹ̀rẹ̀ sí máa bú mi. Àwọn customer tẹ́ tó wọ́n ra ọjà tẹ́pẹ́ mi ni wọ́n ní ìkùnsí ní pẹ̀lú mi nípa alákọ̀ọ́kọ́. Ó yẹ ilẹ̀ tí wọ́n rà, wọ́n ra Wọ́n ra ilẹ̀ ₦10.
Ẹ tún polówó Ṣé ẹ̀ ń gbọ́ ṣá? Ẹ̀ ń gbọ́? Ẹ bá ti ń gbọ́.
Wọ́n fẹ́ gba amenities ilẹ̀ ₦100 million. Ẹ máa lọ kó ogun wọn jọ, ẹ máa bẹ̀rẹ̀ sí máa fi dẹ́rù bà mí. Ẹrù tẹ̀lé ń dábàá mí lélẹ̀. Alákọ̀ọ́kọ́, ẹ bú mi, ẹ yẹ̀yẹ́ mi pẹ̀lú owó tí mo fún yín. Tó bá tún yá sí bá tún fowó kún, ẹ tún bá fẹ́ parí ìjà pẹ̀lú iléeṣẹ́ PS and Property, ẹ tún fà mí mọ́ra. Màmá, owó ni, owó ni mo fún yín. Iṣẹ́ fẹ́ nífẹ̀ẹ́ iléeṣẹ́ nífẹ̀ẹ́ owó ni mo fún yín. Ẹ má gbàgbé pé nǹkan burúkú kan tẹ̀ ń ṣe fún iléeṣẹ́ tó pọ̀ jù nǹkan rere tẹ̀ ti ṣe lọ fún lọ. Owó ni mo fún yín. 8 million ní contract wa ní ọdún tó kọjá. Màmá, pẹ̀lú pé fún mi lókun lọ́rùn, ₦14 million lẹ́gbàá lọ́wọ́.
Ṣé ẹ gbọ́, ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa?
₦14 million lẹ́gbàá lọ́wọ́.
Ṣé ẹ gbọ́? ₦14 million, ó lè ń talẹ̀ ilẹ̀ tó wọ́n jù, ilẹ̀ tó wọ́n jù nínú ilẹ̀ tí PSO ń tà, tí àwọn èèyàn ò dẹ̀ ra ilẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀, 3 million ni. Ẹ bá bèèrè lọ́wọ́ PSO kéèyàn mélòó ló ra ilẹ̀ 3 million? How many acre of land wọ́n lọ nínú 3 million yẹn? Ilẹ̀ tó cheap jù lọ́wọ́ PSO òun ní ₦200,000, 200. Ẹni tó dẹ̀ máa ṣèpolówó, ó dẹ̀ gba 14 million. Ẹ̀ dẹ̀ ń tag ẹ̀ lólè, ẹ̀ tag di orí ẹni tó ṣèpolówó gangan. Mo sọ fún yín níbí báyìí lórí péjì náà, mo ti sọ fún yín, mo ní pé èèyàn ó bọ́ síta, ó polówó fún PSO láàrin one month, a máa ráwọn méjì tí ò ti gba ilẹ̀ tí PSO mo polówó fún. Ilẹ̀ tó polówó fún PSO, a máa rí àwọn méjì nínú one month tó kọ́kọ́ ṣe ìpolówó fún PSO. A máa rí àwọn méjì tó gba ilẹ̀ yẹn lọ́wọ́ PSO. Esabod ò jáde láàrin 6 months tí Esabod polówó fún PSO. Just for 6 months tó kọ́kọ́ dọ́dọ̀ PSO, a máa rí àwọn 10 tí wọ́n máa sọ yí pé PSO mo ti fún àwọn nílẹ̀. Esabod ò máa bọ́ síta, kò bọ́ síta láti sọ fún ẹ̀yin èèyàn, kò bọ́ síta láti sọ fún àwọn èèyàn, kò bọ́ síta láti sọ fún àwọn èèyàn pé 419 ní PSO. Nígbà tí Esabod fẹ́ gba 30 million tí PSO sọ pé òun ò ní, Esabod sọ pé òun máa gba 30 million per year lọ́wọ́ PSO. Ṣé ẹ bá wà bèèrè lọ́wọ́ Esabod pé ṣé cocaine ni ó polówó fún PSO ni, àbí ó ju ilẹ̀ yìí náà lọ, àbí PSO ń ta powder ni tí Esabod máa get a lot of customer? Ẹ gbọ́n gbà tí Esabod sọ pé àwọn tí ń ṣe meeting láti gbé PSO lọ sí court, àwọn àti gbọ́ ọ̀pọ̀n ti gbé PSO, àti ìrígbà tí wọ́n gbé PSO, àrígbà tí wọ́n arrest PSO up till now. Gbogbo àwọn tó ra ilẹ̀ 200,000, because àwọn náà mọ̀ pé ilẹ̀ táwọn rà, gbogbo owó tẹ́ san pátápátá, ẹni tó ń kówó fún nìyẹn. PSO mú sọ pé òun ò ní ju 20 million lọ. Ṣé tí gbogbo àwọn tó wá sí ọ̀dọ̀ ẹ̀, my daddy.
My daddy, kí ló ṣẹlẹ̀? Daddy daughter yìí, my daddy, ṣé wàá pa? Ṣé wàá okay? Mo ń tajà lọ́wọ́, mo ń tajà lọ́wọ́. Yeah, fine, fine, fine. Mo ń tajà lọ́wọ́, bá ti ṣe tán, tí bá ti ṣe tán. Ṣé kò yẹ yín sìn? Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, nígbà tí PSO ń sọ yí pé 20 million lòún fẹ́, Esabod bọ́ síta, ó sọ pé PSO ń jẹ́ 419. Láàárín one year tí Esabod polówó fún PSO, PSO mo kì í ṣe 419. Second year kò kì í ṣe 419. Ó wá di year yìí, PSO wá di 419. Ẹ wo àtìgbà tí PSO, tí Esabod ti ń polówó fún PSO. Ẹ jọ, ṣé gbogbo àwọn tó sọ pé wọn ò rí lẹ̀ wọn gbà, ṣé láti ìgbà yẹn ni tẹ́sábọ̀dù dẹ̀ ń ba ilẹ̀ àwọn tó wà genuine? Ẹ fẹ́ sọ fún mi pé first year tí Esabod dọ́dọ̀ PSO, kò mọ̀ pé 419 ní PSO? Ẹ fẹ́ sọ bẹ́ẹ̀ fún wa? Ọlọ́run á bá ṣẹ́ tẹ̀yìn náà jẹ́ o. Ṣé kò yẹn? Tẹ bá ń wà pẹ̀lú Esabod láti balẹ̀ ayé èèyàn jẹ́, tẹ bá ti jókòó pé ẹ fẹ́ nísinmi, Ọlọ́run á bá ṣe yín náà jẹ́. Ẹ kọ́ mọ́ ní. I'm telling you, tí PSO yóò bá sunkún wá sórí social media, kò sẹ́ni tó máa mọ̀ nípa ilé, kò sẹ́ni tó máa mọ̀. 20 million òun ló kó Àjàyí.
Contract tó wà láàrin èmi àti yín, gbogbo ẹ̀ pátápátá ni màá yàn nìyàn lẹ́nu.
Ẹ má gbọ́ o.
Contract tó wà láàrin èmi àti yín was ₦8 million.
Ṣe gbọ́? Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ₦8 million. Ẹ lọ calculate ẹ̀ náà, ẹ lọ calculate ẹ̀. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ₦8 million. Àwa wá sórí social media, lòun ṣiṣẹ́, òun wà nínú shade láti àárọ̀, àtàárọ̀ lòun ti wà nínú shade. Gbé achievement ẹ jáde. Àṣẹ àrò olè tó ń jà lélẹ̀. Gbé achievement ẹ jáde. Ó rí mi bí mo ṣe ń fò kiri. Mélòó nínú yín ló fò? Mélòó nínú yín ló fò? Àṣẹ torí kò ní wọn lára láti gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ti ní lára, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn ò lè sọ̀rọ̀ torí ọ̀rọ̀ bóyá wọ́n lówó jù ẹ lọ, torí ọ̀rọ̀ bóyá wọ́n ń ṣoríire jù ẹ lọ. Báwo ni máa yẹn ṣe fẹ́ rí ilẹ̀ kó fún àwọn tó ralẹ̀ nígbà tó ti gba gbogbo owó ilẹ̀ pátápátá? Ó mọ ọdún owó ilẹ̀ ènìyàn mélòó tó gbà ní 200,000 nílẹ̀, 200,000 nílẹ̀ tí àwọn èèyàn yìí rà, àwọn tó ra ilẹ̀ 200,000. Ó dẹ̀ gba 20 million, ó gba 14 million, ó tún gba 8 million. Èèyàn mélòó ni wọ́n máa gba owó yẹn lọ́wọ́ ẹ̀ kó tó dọ́dún ẹ̀? Owó tó gbà láti lọ́wọ́ PSO mi was 14 million, ₦14 million divided by 200,000. Owó ilẹ̀ tí kìíní ṣe tí PSO ń tà, ó di èèyàn 70 plot of land òun ni PSO máa tà kó tó rí 14 million fún ẹ, Esabod. 70 plot of land. Ó dìgbà tó bá ta 70 plot of land. Ẹ̀ẹ́dẹ̀ ṣe lé ayé dáadáa. Ẹ má ṣe lé ayé kẹ kúrò láyé, káwọn ọmọ yín á máa jẹ̀yà, káwọn ọmọ yín máa suffer. Ẹ ṣe lé ayé dáadáa. Gbogbo dáadáa tí ẹ bá ṣe nílé ayé, òun làwọn ọmọ yín máa tẹ̀, wọ́n máa tẹ̀ tó làwọn á rí àwọn ọmọ yín lọ́la, wọ́n á lè ràn wọ́n lọ́wọ́. Ẹ ń ṣe lé ayé báṣubàṣu bíi pé ẹ̀ ní fọmọ sáyé, ẹ̀ ní fọmọ sáyé lọ. Ẹ ń ṣe lé ayé yamayama. Ó dìgbà tí PSO bá ta 70 plot of land kó tó rí 40 million fún ẹ, Esabod, kó tó rí 14 million láti fún ẹ. Ṣùgbọ́n ní 2026, ó gbé PSO wá sórí social media, ó ń gbé ṣépè tọmọtọmọ, ó ń gbé PSO ṣépè tọmọtọmọ. Èmi mọ̀ pé torí owó ni. Kò sẹ́ni tó lè bá mi sọ, kò sẹ́ni tó lè yọ ọkàn mi padà. Mo ti sọ nínú fídíò yẹn, mo ní tó bá tọpinpin ẹ̀ dáadáa, Esabod, owó ló ṣe bá máa yẹn jà. Torí owó ni, torí owó ló ṣe bá jà. O ò nífẹ̀ẹ́ ara ẹ, ìfẹ́ owó nìkan ló ní. O ò dẹ̀ ju ẹni tó lówó náà, ìfẹ́ owó nìkan ló ní. Kò sí ẹni tó kọ́ máa kọ́ ọ̀sẹ̀ láyé ẹ, torí owó ló máa fi ń ba tiwọn jẹ́. Torí owó ni, torí owó, torí láti ilẹ̀ gbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tá a mọ̀ ẹ́, o máa ń bọ̀ wàá blog àwọn èèyàn. O máa sọ pé ó dìgbà tó ń bá sanwó fún ẹ, tó ń bá san $3,000 fún ẹ kó tó yọ blog yẹn ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbésí ayé ẹ, Esabod. Torí owó ló ṣe bá ti má nìyí jẹ́. Àjẹrí àwọn èèyàn tó ń lọ́mọ nílé ayé tó ń support ibi tó ṣe, ibi tó ṣe. Àrí kankan ènìyàn tó gbé sókè tó padà gbé wálẹ̀ àti rí, kò tí ì ṣẹlẹ̀ lórí social media yìí. Wàá gbé wọn sókè, wàá dẹ̀ padà gbé wọn wálẹ̀. Kò tí ì ṣẹlẹ̀ àti rí. Kò sẹ́ni tó gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ lórí social media tẹ́sábọ̀dù ò padà gbé wálẹ̀ padà, tí ò padà fún ní orúkọ tí ò kì í ṣe títí ẹ̀ torí owó. Gbọ́ nǹkan tí màá yẹn sọ. Ó dìgbà tí màá yẹn bá ta ilẹ̀ 70 plots of land kó tó fún ẹ ní 40 million.
Ó wá ní pé o fẹ́ gba 30 million. Esabod, kí ló ń tà fún PSO? Kí ló ń tà fún? Òun ta powder fún ni àbí òun bá gbé iṣẹ́? Torí àwọn tó ń bá wọn gbé powder gan, wọn ò tí ì gba 30 million. Esabod, ṣójú ìpolówó tó ń ṣe lórí social media lọ fún gbogbo ẹ̀yin tẹ́ ti ralẹ̀ lọ́wọ́ PSO, tẹ́ tó jẹ́ pé true Esabod lẹ ti ralẹ̀, ẹ̀yin mélòó lówó yín ti wọ 14 million? Ṣé nínú gbogbo ìwé tẹ́ wà yẹn, ẹ ti ralẹ̀ 70 plot of land? Ní gbogbo yín ṣe pọ̀ tó nínú ewé yẹn, ṣé ẹ ti ralẹ̀ 70 plot of land? Ẹ dẹ̀ wá ń tag máa yẹn, ó lè, ó lè, ó lè. Ẹ rí di rí olè lẹ̀. Ẹ rí mọ̀mọ́ yín tó jẹ́ pé ògùn gangan gangan ni ògbójú olè. Tẹ́sábọ̀dù bá máa polówó PSO, a ṣe báyìí: ilẹ̀ Lizzy ò dá o, ilẹ̀ tí Lizzy ń tà, ògùn ló wà bẹ́ẹ̀, ẹ má ralẹ̀ lọ́wọ́ Lizzy o, torí PSO ọmọ nǹkan tó dé tó lóun ṣe fìyà jẹ PSO. Àgbèjà Lizzy bí o, but àwọn máa ń sọ òtítọ́, aláìkè láti sọ òtítọ́ bí kò sí nǹkan tó kàn wá pẹ̀lú Lizzy. PSO ọmọ nǹkan tó lóun ṣe fìyà jẹ, torí pé nígbà tí Esabod ń ṣe ìpolówó, number one, òun ṣe ọ̀tá Lizzy. Number two, Lizzy ò kì í ṣe ọ̀tá ẹ̀. Òun ta ilẹ̀, Lizzy ń ta tiẹ̀. Ojú ọ̀hún yìí ó tẹ̀yẹ fò láì fi gbàgbàgà. Tá ló ti bọ́ síta, ó sọ fún Esabod pé mi like irú ìpolówó tẹ̀ ìpolówó yìí, ẹ bá mi tún ìpolówó yẹn ṣe. Màmá, ẹ má polówó ibà ìmọ̀ fún mi, ẹ má fi ọ̀tá sí àárín èmi àti ẹni tá à níjà. Ṣé o mọ̀ pé ò bọ́ síta? PSO ò bọ́ síta láti correct ẹ̀, ò bọ́ síta láti sọ fún Esabod pé má polówó báyìí. Báwo lẹ̀yin ṣe mọ̀ pé ògùn wà nínú ilẹ̀ tí Lizzy ń tà? Báwo lẹ ṣe mọ̀ pé ilẹ̀ Lizzy ilẹ̀ olómi ni? Báwo lẹ̀yin ṣe mọ̀ pé omi wà ńbẹ̀, pé kò ń ṣe dry land? Kí ló dé tí ò bọ́ síta? Let me tell you one thing: ìwọ tó bá gbé ajé dání, tó o dẹ̀ mọ̀ yí pé níbi tó gbé ajé ẹ lọ, wọ́n bẹ́ẹ̀ ń ba ajé ẹ̀yàn kan jẹ́ láti fẹ́ fi tún tiẹ̀ ṣe, ó di dandan ayé ẹ̀ tiẹ̀ náà máa bàjẹ́. Ó di dandan. Tó máa ń fi ajé ti tiẹ̀ láti fi ba tèèyàn kan jẹ́, ó di dandan tiẹ̀ náà máa bàjẹ́, ó máa wálẹ̀. Nígbà yẹn, inú PSO mú ń dùn, inú PSO mú ń dùn, inú ẹ̀ ń dùn. Má dẹ̀ gbàgbé pé ibi tí wọ́n ti ń talẹ̀, ibẹ̀ kọ́ ni Lizzy Anjorin ti ń talẹ̀. Ó ti gbàgbé ní ibẹ̀ kọ́ ló ti ń talẹ̀. Níbi tí Lizzy Anjorin ti ń talẹ̀ kọ́ ni ìwọ náà ti ń talẹ̀. Kò yẹ kẹ́yìn méjèèjì kéèyàn kan wá sáàrin yín kó ba àárín yín jẹ́. Kò yẹ kẹ́ gba àárín yẹn láyè. PSO mú wà ní Ìbàdàn, ibẹ̀ ló ti ń talẹ̀ títí ẹ. Lizzy wà ní Èkó, ó ń talẹ̀ títí ẹ. Ó dẹ̀ ń gbọ́ ìpolówó tí Esabod máa ń polówó. A ní gbogbo ẹ̀rí yẹn bíbá yìí o, a ní evidence o. Èmi ò kì í sọ̀rọ̀ pẹ̀lú má ní evidence bọ̀ yẹn kọ́ la wá sọ. Tani ó ṣe é ṣe? PSO mú jáde nígbà yẹn, ó sọ yí pé ẹ má polówó bẹ́ẹ̀ yẹn fún mi mọ́, ẹ kàn polówó fún àwọn èèyàn pé kán wá ralẹ̀. Ẹni tó máa ralẹ̀ PSO máa ralẹ̀ PSO. Ẹni tó máa ralẹ̀ PSO máa ralẹ̀ PSO, nítorí pé o bá wọn jókòó ìpò. Mo máa ń sọ fún yín lórí social media yìí, ẹ má máa bá wọn jókòó ìpéjọpọ̀ ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ máa ń rìnyàn mọ́lẹ̀ ni. I'm telling you on this social media, tó bá bá wọn jókòó ìjókòó ìpéjọ ọ̀tẹ̀, ó di dandan wọ́n máa jókòó ìpéjọ ọ̀tẹ̀ lórí ọ̀nà lórí. I'm telling you, because what goes around will surely comes around. What goes around will surely comes around. Ṣé kò yẹ yín sí? Tí mo bá ń ta gàrí, mo wá gbé ìpolówó mi lọ fún èèyàn pé bá mi polówó gàrí, ó wá máa sọ yí pé gàrí tí ẹni yẹn ń tà, gàrí tẹ́nìkan ń tà, iyẹ̀pẹ̀ wà ńbẹ̀, mo máa gbà polówó mi padà. Tí bá bá sọ ọ̀rẹ́ ọ̀ pé má ṣe bẹ́ẹ̀ mọ́, tó bá ṣe kí continue láti ṣe, má gba ìpolówó mi padà lọ́wọ́ ẹ̀, torí pé bó ṣe gbé ajé dání lèmi náà ṣe gbé ajé tèmi dání. Mi ní bá jẹ́ ẹnìkan jẹ́ láti tún ti tèmi ṣe. Báwo ni wọ́n ṣe mọ̀ pé iyẹ̀pẹ̀ wà ńbẹ̀? Báwo ló ṣe mọ̀? Báwo ló ṣe mọ̀ pé iyẹ̀pẹ̀ wà ní tuntun ẹ̀? Báwo ni wọ́n ṣe mọ̀? Ó rà rí ni, ó rà lọ́wọ́ ẹ̀rí ni, nítorí pé o fẹ́ ta tiẹ̀. Inú á dùn lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, ṣùgbọ́n kò lè dùn títí láéláé. Nǹkan tó ṣẹlẹ̀ sí PSO mi o, ẹ lọ kọ́gbọ́n. Ẹ̀yin ènìyàn tẹ máa ń sọ pé kán bá yín ṣèpolówó, tó dẹ̀ rẹ́ni tó ń ṣèpolówó yẹn, tó dẹ̀ ń ba tiẹ̀ nìkan jẹ́ láti fi tún tiẹ̀ ṣe, ó di dandan tiẹ̀ náà máa bàjẹ́. Ó ṣe é ṣe kí Esabod àti PSO nǹkan last, tó bá jẹ́ pé PSO ó yàn dáadáa nígbà tí Esabod máa polówó. A ṣe báyìí: ilẹ̀ Lizzy bó ṣe wà yẹn, ilé olómi o, omi wà bẹ́ẹ̀ gan o, ẹ má ra lẹ̀ yẹn o, torí omi wà bẹ́ẹ̀. PSO mo sọ̀rọ̀, PSO mo dákẹ́, ó ń wò ó. PSO ti gbàgbé kinní kan pé Ìbàdàn lòun ti ń talẹ̀, Èkó ni Lizzy wà. Ó ti gbàgbé pé Ìbàdàn lòun ti ń talẹ̀, Èkó ni Lizzy Anjorin wà. Kò yé ẹ. Wá wo ẹnu tí Esabod ti fi bà ti Lizzy jẹ́.
Ẹ máa ṣe dáadáa yìí èèyàn. Daddy wa, ṣé ti gbé fún wọn? Màá bá yín sọ̀rọ̀ létí, ẹjẹ́ ìṣètò. Ṣé kò yẹ yín sìn? Ẹnu tí Esabod fi ba ti Lizzy jẹ́, ẹ jọ, ṣé sẹ́mi ẹnu náà kọ́ àbó tún yá ẹnu mi ni? Ṣé Esabod yá ẹnu mi? Ó tì the same ẹnu ló fi ba ti PSO jẹ́. Ẹnu tí Esabod tó fi ba ti Lizzy jẹ́, the same ẹnu yẹn ló fi ba ti PSO jẹ́, because what goes around will surely comes around, and when it comes around, you have to have the power to láti lè gbé. Ṣé kò yẹ yín sìn? O need láti ní power láti lè gbé, torí tó o bá ní power láti lè gbé, ẹ̀mí ò ní balẹ̀. Nígbà yẹn, inú PSO máa máa dùn. Ẹ máa gbọ́.
Ẹ raṣọ lọ́wọ́ Lizzy kẹ àgbà kò bó ṣe sọ. Lizzy fi oògùn ta ọjà. Lizzy ń ta àǹkárá lásán ní 1.8 million torí stone èyí tí ìṣe tó ń ṣe diamond. Báwo lè ṣe fẹ́ kó diamond sínú àǹkárá? Ṣé ilé ìraṣọ 1.8 million láì ṣe HOH? Lizzy ó ń ta fake ilẹ̀. Tó bá gbé, tó bá lọ bá àwọn ọmọ onílẹ̀ tó ń gbélẹ̀ fún ní 1 million, á ní 50 million. Ó dẹ̀ ní pé ẹ̀ ní sùn, ẹ̀ ní wo ẹgbà wá, ọmọ ọlọ́àbí ẹgbà wá. Lizzy ó ń ba skin àwọn èèyàn jẹ́. Ó ní cream òun ló ń jẹ́ jam àgbàkò. Jẹ́ wá skin ẹ̀ tó bá yé ẹ̀gẹ̀ yẹ̀gẹ̀ náà fún mi lórúkọ àwọn tó gbé ọmọ burúkú yìí. Ìpínlẹ̀ kan sọ sínú group yìí, kẹtù kan sọ sí warrior group ìgbéwò cream tí Lizzy ṣe sí ara bí sinmi gbé pósí. Ọmọ tàfi pé gbogbo sí òkú níyẹn máa ń rí 24 hours gbé pósí ẹ pósí àmọ́ ẹ̀ olùjẹ́ tó máa ń họ kẹlẹ̀bẹ̀ jẹ́ lórí láì.
Mi ì dẹ̀ lo cream ẹ̀ rí.
Ẹ raṣọ lọ́wọ́ Lizzy kẹ àgbà kò.
Mi ì lo cream ẹ̀ rí because mi ì lágbára cream ẹ̀. Cream ẹ̀ tí wọ́n jù, mi ì lè rà á. Ó ti yé yín sí. Mo mọ cream ẹni tó bà ara mi jẹ́ pé yẹn kọ́ la wá sọ lẹ́yìn. Ta ni PSO? Ó ti bọ́ síta, ó jẹ́ kí intention gbogbo àgbáyé mọ̀ yìí pé kíní yìí, ìpolówó tí Esabod ń sọ yẹn, má ṣe. Ọjọ́ tèmi, Esabod ò ní ní ẹnu láti fi bà ti PSO jẹ́. Ìjẹ́ ẹnu tí Esabod ti sọ, ẹ wo ẹnu tí Esabod fi bà ọ̀rọ̀ yìí jẹ́ lọ́jọ́ tèmi, ìjẹ́ sẹ́mẹnu kọ́ ló fi bà tiẹ̀ náà jẹ́? Let me tell you one thing: table always turn around, but when you do good, the table will never turn around. Table yẹn máa lọ ní dáadáa fún ẹ̀yin. Ẹ wo PSO, bí ayé ṣe gbé PSO sókè tó. Ẹ má gbàgbé pé lórí social media yìí, PSO jẹ́, ẹ jẹ́ n wo fóònù eléyìí, ẹ jẹ́ máa charge fóònù mi gangan, ẹ jẹ́ n yọ charger yìí. Ẹ má gbàgbé pé PSO jẹ́ billionaire. Billionaire ní PSO. Lórí ọ̀rọ̀ wo ni PSO àti Esabod, lórí ọ̀rọ̀ wo ni PSO àti Lizzy tó fi lọ sí court? Lórí ìpolówó yìí ló fi lọ sí court. Lórí ìpolówó tó fi lọ sí court lélẹ́yìí. Ẹ má gbàgbé. Ẹ wá wo adúrú owó, ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, ẹ wá wo adúrú owó tí PSO mú san. Ta ní pé PSO mo ti bọ́ síta, ó ti sọ̀rọ̀, PSO mo ní sanwó owó báyìí. Esabod máa mọ̀ yìí pé eléyìí wà sincere, èèyàn tó wà sincere lélẹ̀, eléyìí ò like wàhálà. Kò ń ṣe pé PSO mo ń sá fún Lizzy o, kò ń ṣe pé PSO mo ní agbára, kò ń ṣe pé PSO mo lówó court case. No, ìbanilórúkọ jẹ́ ní PSO mo yẹ kó máa sá fún. Ìjẹ́ lọ́jọ́ tèmi sìn, ìjẹ́ lọ́jọ́ tèmi, àwa tá a mọ̀ yìí pé torí owó ni Esabod fi bà ti PSO mo jẹ́, àpọ̀ àpọ̀ lórí ilé alàyè àpọ̀. Àwa tá a mọ̀ pé Esabod mọ̀ ọmọ balẹ̀ ayé PSO mo jẹ́ ní àpọ̀. Àwa tá a ní òye débẹ̀ ni àpọ̀ àpọ̀ tó àwọn tó ń ba ti PSO jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wá wo àdúrà àwọn èèyàn tó ń ba ti PSO jẹ́. Kò sí nǹkan tí PSO bá sọ, ọmọ akọ scammer lé lórí ni. Àwa tá a mọ̀ pé Esabod mọ̀ ọmọ balẹ̀ ayé PSO jẹ́ ni, ìjẹ́ àpọ̀ lórí social media yìí. How many bloggers ló nígbàgbọ́ pé PSO kì í ṣe scammer? How many bloggers ló nígbàgbọ́ pé Esabod mọ̀ ọmọ balẹ̀ ayé PSO jẹ́ ni? Àwọ̀pọ̀, àwọ̀pọ̀. Nítorí ẹ̀ ni tó bá ń dùn fún ẹ, má ṣe jẹ́ kí èèyàn kankan bà tèèyàn jẹ́. Wá gbọ́, má gbọ́ o.
Ẹ lè ní kí n máa sún.
Tó bá ń dùn fún ẹ, má bà tèèyàn jẹ́.
Evidence wà, proof wà.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ mọ̀ yìí pé tani PSO mo ti prevent àwọn fídíò tí mo ṣe fún, tí mo play fún yín yẹn? Ta ló ti prevent ẹ? Ṣé ẹ mọ̀ pé PSO, ẹ má parọ́, ṣé ẹ mọ̀ pé kò ní wà ní jeopardize tó wà lẹ́nu tí Esabod jeopardize gbogbo ìgbésí ayé ẹ̀ báyìí? Ṣé ẹ mọ̀ pé PSO mo ní wà báyìí? Ẹ lọ kọ́gbọ́n, ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ tajà. Let me tell you one thing, ẹ lọ kọ́gbọ́n. Tí ẹ bá kọ́gbọ́n, ọgbọ́n akọ yín. Ẹ wọnú ayé, ẹnu ayé náà á dẹ̀ tún kọ́ yín lọ́gbọ́n. Ẹ lọ kọ́gbọ́n. Ojú ọ̀hún tẹ̀mí wò yìí, ó tẹ́yẹ fò láì fi gbàgbàgbà. Tí Kí ló wúkọ tí aeroplane 100 bá lọ sí ojú ọ̀run, wọn ò ní kanra wọn, wọn ò ní ní accident, wọn ò ní gbára wọn. Nǹkan tó lè mú ojú ọ̀run láti gba so many aeroplane, do you know how many people don fly lójúmọ́ tí ìkọ̀kan ò dẹ̀ ṣẹlẹ̀ sí wọn? Kí ló wá dé ìwọ tó gbé ìpolówó lọ fún yàn, tó o dẹ̀ rí bí wọ́n ṣe ń bẹ́ẹ̀ ṣèpolówó ẹ, tí wọ́n fi ń ba tẹnìkan jẹ́, tó o dẹ̀ jókòó? Ṣe ti rí ẹni tó jókòó tó fi ẹnu bà tèèyàn jẹ́, òun náà ló máa lò fún ẹ. Ìjẹ́ lọ́jọ́ tèmi sìn, àti Esabod àti PSO mo, níbo ni àwọn méjèèjì wà? Ìgbẹ́ là ń fẹ́wé. Ìjẹ́ ẹ lè nígbàgbọ́ pé Esabod àti PSO wọn ò ní ṣe mọ́lẹ̀ ní? Ìjẹ́ ẹ lè nígbàgbọ́ pé Esabod àti ìbílẹ̀, bí ìbílẹ̀ ṣe jẹ́ billionaire tó, bí Esabod ṣe pọ́n ìbílẹ̀ lé tó, ìjẹ́ ẹ lè nígbàgbọ́ pé Esabod máa yẹ̀yẹ́ wọn? Ìjẹ́ ẹ lè nígbàgbọ́? Ẹ ní lè nígbàgbọ́, torí tí àwọn méjèèjì bá ti ṣe dáadáa, tó bá ti ṣe dáadáa, burúkú ò ní kàn wọ́n o. I'm telling you, kò sí bí burúkú ṣe lè kàn yàn. I'm telling you, kò sí, kò possible. Ṣùgbọ́n tó bá ń wò pé ẹni tó gbé ìpolówó fún ó ń bà tèèyàn jẹ́, ó dẹ̀ ń wò, ó di dandan títí ẹ̀ náà bàjẹ́. I'm telling you, torí pé the same ajé lẹ́jọ́ gbé dání, ẹjọ́ ń ṣe òwò ni. Ó ti yé yín, òwò yín kò papọ̀ láti jẹ́kọ̀ọ́ náà ni, because ìwọ nìkan ò lè sáàbù ilé ayé. Bí PSO ṣe wà yẹn, kó wá jẹ́ òun nìkan ló ń talẹ̀ fún gbogbo Nàìjíríà yẹn, PSO máa ti ya wèrè, ó máa ti ya wèrè. Òun nìkan ò lè dá ilẹ̀ yẹn ta. Nǹkan tẹ́ ẹ̀kan tí ò yé yín nìyẹn. Òun nìkan ò lè dá ṣe. Ìjẹ́ tá ní pé PSO ti ṣe dáadáa láti bẹ̀rẹ̀, ìjẹ́ a máa gbọ́ gbogbo ẹ̀ kíní.
Ẹ máa bẹ̀rẹ̀ sí máa bú.
Ẹ gbọ́ àdúrà owó tẹ́sàbọ̀dù gbà lọ́wọ́ ẹ̀.
Ní October stroke ní November ọdún tó kọjá, contract tó wà láàrin èmi àti yín, gbogbo pátápátá ni màá yàn nìyàn lẹ́nu.
Ẹ gbọ́.
Contract tó wà láàrin èmi àti yín was ₦8 million fún ìpolówó iléeṣẹ́ PS Homes and Property fún odidi ọdún kan. Ẹ dẹ̀ ní kí n máa san quarterly. Evidence wà, proof wà, gbogbo owó tẹ́ ẹ gbà. Tó bá ti sanwó first quarter, ẹ máa gbé wàhálà dìde.
Ṣé gbọ́?
Ẹ máa bẹ̀rẹ̀ sí máa bú mi.
Ṣe gbọ́?
Àwọn customer tẹ́ pé wọ́n ra ọjà, tẹ́ pé mi ni wọ́n ní ìkùnsí ní pẹ̀lú mi nípa alákọ̀ọ́kọ́, bóyá ilẹ̀ tí wọ́n rà, wọ́n ra ilẹ̀ ₦10.
Ẹ gbọ́.
Wọ́n fẹ́ gba amenities ilẹ̀ ₦100 million.
Ṣe gbọ́?
Ẹ máa lọ kó ogun wọn jọ.
Ṣe gbọ́?
Ẹ máa bẹ̀rẹ̀ sí máa fi dẹ́rù bà.
Ẹ mọ mílíọ̀nù ó lọ kó gbogbo wọn jọ yẹn. Tí ẹ bá ralẹ̀, Esabod máa ní pé ẹni tó ralẹ̀ yẹn kó send receipt sóhun. Esabod tún fẹ́, lẹ́yìn ìpolówó tí wọ́n ṣe, Esabod tún fẹ́ gba commission pé ó ralẹ̀ 200,000. Esabod fẹ́ gba commission 200,000 yìí lọ́wọ́ PSO. Kò tí yẹn sìn. Esabod ti gba ìpolówó. Tó bá tún wá ralẹ̀, á lọ sọ fún gbogbo wọn pé kó fóun ní receipt. Á kó gbogbo receipt yẹn jọ, á sọ fún PSO pé kó fóun ní commission nínú ẹ̀ lẹ́yìn tó ti gbowó ìpolówó. Let me tell you one thing: tí o bá gba ìpolówó, tó bá ta ilẹ̀, wàá gba commission nínú ẹ̀, bíi 10% of owó tó ń san. Ó ti yẹ yín sìn, bóyá 10% wàá gbà nínú owó tó ń san. Ìyẹn ló mìíní pé tó bá ṣe ń ta ilẹ̀, tó jẹ́ pé orúkọ ẹ ló fi ń ra ilẹ̀ yẹn, ṣó ti yẹ yín, tó jẹ́ code tí wọ́n fún ẹ, òun ló fi ń ra ilẹ̀ yẹn, wàá máa gba commission. Ṣùgbọ́n Esabod ó gba owó òpolówó, ó tún fẹ́ gba commission. Nobody does that. Either you collect owó òpolówó àbí kó dúró de commission. Ṣó ti yẹ yín sìn? Ìgbà míì máa ń wà, commission yẹn máa ń dájú kó gba owó òpolówó lọ. Ṣé kò yẹ yín sìn? Esabod wá wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti ralẹ̀, ó dẹ̀ ti gbá ìpolówó. How can you collect 14 million? How can you collect 8 million per year? Kó àwọn èèyàn tó wá ralẹ̀, wá tí wá lọ kó wọn jọ, wá tí wá sọ pé o tún fẹ́ gba commission lórí àwọn people yẹn. Ó dẹ̀ mọ̀ pé àwọn people yẹn, wọn ò tí gba ilẹ̀ lọ́wọ́ bọ̀bọ̀ yẹn o, ó dẹ̀ ti gba commission lọ bí ilẹ̀ bí ẹni. Tí ẹ ti gbọ́? Ṣé ẹ ń gbọ́ nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ? Bọ̀bọ̀ yẹn ò sọ fún yín direct direct, because èmi máa ń polówó, èmi mọ nǹkan tó ń sọ. Ẹ máa gbọ́ o.
Ẹrù tẹ̀lé ń dábàá mi lélẹ̀.
Ó mọ̀ máa dẹ́rù bá.
Alákọ̀ọ́kọ́, ẹ bú mi, ẹ yẹ̀yẹ́ mi pẹ̀lú owó tí mo fún yín.
Ní òní ní church.
Tó fowó kún ẹ.
Lẹ́yìn tí Esabod ti gbowó 6 months, the first one ni pé kán máa gba 8 million. Ó ti yé yín? Tẹ́sàbọ̀dù á ti wá gba 4 million nínú 8 million tó ti gba owó 6 months, tó jẹ́ 4 million. Esabod máa wá wá, á máa threaten bọ̀bọ̀ yẹn. Owó ọdún kan tó sign fún kò tí ì pé, wà wá tún sọ yí pé o tún fẹ́ fowó kún. Owó ọdún kan ò tí ì pé o. Sign yẹn, agreement tẹjọ ní is 8 million. Ó dẹ̀ sọ yí pé kó máa san ní quarterly. Ó ti yẹ yín sìn? Quarterly mean ní 3 3 months. Ó ní kó máa san 3 3 months. Tó bá ti gbowó 3 months, wàá tún padà wá pé wọ́n gbọ́dọ̀ fowó kún. Láti 8 million, ó lọ sí 14 million. Ṣé ń gbọ́? Ẹjọ́, ta ló lè nínú Esabod àti PSO? Ta ló lè nínú àwọn méjèèjì ẹni? Ta ló lè nínú àwọn méjèèjì?
Pẹ̀lú iléeṣẹ́ PS Homes and Property, gbogbo pátápátá ni màá yàn nìyàn lẹ́nu.
Contract tó wà láàrin èmi àti yín was ₦8 million fún ìpolówó iléeṣẹ́ PS Homes and Property fún odidi ọdún kan. Ẹ dẹ̀ ní kí n máa san quarterly. Evidence wà, proof wà, gbogbo owó tẹ́ ẹ gbà. Tó bá ti sanwó first quarter, ẹ máa gbé wàhálà dìde, ẹ máa bẹ̀rẹ̀ sí máa bú mi.
Ṣé ń gbọ́?
Àwọn customer tẹ́ tó wọ́n ra ọjà tẹ́pẹ́ mi ni wọ́n níkùnú ìkùnsí ní pẹ̀lú mi nípa alákọ̀ọ́kọ́, bóyá ilẹ̀ tó wọ́n rà, wọ́n ra ilẹ̀ 10 naira.
Ṣé ń gbọ́?
Wọ́n fẹ́ gba amenities ilẹ̀ ₦100 million.
Ṣé ń gbọ́?
Ẹ máa lọ kó ogun wọn jọ, ẹ máa bẹ̀rẹ̀ sí máa fi dẹ́rù bà mí. Ẹrù tẹ̀lé ń dábàá mí lélẹ̀.
Àtìgbà yẹn ló yẹ kí màá yín ti speak up.
Alákọ̀ọ́kọ́, ẹ bú mi, ẹ yẹ̀yẹ́ mi pẹ̀lú owó tí mo fún yín. Tó bá tún yá, tí bá tún fowó kún, ẹ tún sọ pé tó parí ìjà pẹ̀lú iléeṣẹ́ PS Homes and Property.
Ṣé gbọ́?
Ẹ tún fà mí mọ́ra.
Torí pé ó ti fowó kún.
Màmá, owó ni mo fún yín.
Ṣe gbọ́? Torí tó bá ti fowó kún, ẹ má gbàgbé o, wọ́n ní sign, wọ́n ní contract one year, 8 million ní contract one year yẹn. T'Esabod bá ti gbowó oṣù 3, ó máa bá PSO mu jà, á máa fọgbọ́n wá síta, wá máa bú PSO, wá máa bá tiẹ̀ jẹ́ lórí social media, because you are daft. PSO gangan wà daft. Ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ kó ti gbé polówó yẹn sílẹ̀. I'm telling you, ẹsẹ̀kẹsẹ̀ tó ti fún ní owó tẹ́ ẹ ti jọ mọ̀ yìí pé 8 million ní ọdún yẹn, gbé polówó yẹn sílẹ̀. Nǹkan tó fẹ́ ṣe yìí, á ti ṣe tipẹ́tipẹ́, gbogbo ayé á ti gbàgbé. Ẹ ní máa fàágùn, because you cannot continue like that for the rest of your life. You cannot, you can ó lè endure. Kò tí ì lo one year tán, ó tún ti fọwọ́ kun. Who does that? Tó bá kí n ṣe olè, olè lèèyàn tó ń ṣerú ẹ̀. Láàárín one year, contract ẹ̀ ò tí expire, ó tún ti fọwọ́ kun. Kí ni PSO ń tà ju ilẹ̀ yẹn lọ? Ṣó ní nǹkan míì tí PSO fi ń kun ni? Torí kó dìgbà tó bá ta ilẹ̀ 70 plot kó tó rí 14 million, kí PSO tó rí 14 million, ó dìgbà tó bá ta ilẹ̀ 70 plot ní two two hundred tó ń ta ilẹ̀, torí a máa lọ gbé polówó àwọn ilẹ̀ yẹn jáde 200,000, because ibi tó ti ń ra ilẹ̀ yẹn, gbogbo area tó wà tó ti ń ta ilẹ̀ yẹn, inú igbó kìjìkìjì ni. T'Esabod dẹ̀ mọ̀. Ṣé kò yẹ yín sí? Wọ́n wá máa sọ lórí social media, olówó ni. Àṣẹ tí PSO bá ti wá tí wàá accept ìwọ, ah, PSO, mo try gan o, láti 8 million ó bẹ̀ sọ di 14 million, ó tún fi 6 million kún. Ó ṣe ó bá wọn ṣe oṣólẹ̀ ni. Tó bá fi orí Esabod gan ṣoṣólẹ̀, ṣé kò tó? Abalajọ tí PSO fi mú ọmọ màmá tó fi bá sùn, abalajọ tó fi mú Tina tó dó. Ẹ ti rí ìdí tó ṣe mú Tina tó bẹ̀rẹ̀ sí ní bá Tina sùn. Ẹ ti rí reason why. Àṣẹ Esabod ti gbowó orí ni. Ẹ̀yin èèyàn tẹ wá jókòó ní jókòó òṣì, tẹ wá wò pé PSO ẹ máa bá ṣẹ́ ọwọ́ ẹ̀ jẹ́ ni. Ìjẹ́ ẹ lè gba gbogbo nǹkan tí PSO mú sọ yìí? Ẹ̀yin èèyàn tẹ jókòó ní ìjókòó òṣì, ìjókòó òfò, ìjókòó ṣẹlẹ́yà, tí PSO bá ti polówó tẹ máa kọ scammer lé lórí, ṣé ẹ lè gba nǹkan tí PSO mú ṣe? Torí ẹ ti rí fídíò yẹn o, bẹ́ẹ̀ nílé ojú máa tì yín láti má lè gbé sórí péjì yín. Ẹ ní lè gbé sórí péjì yín. Ẹ má gbàgbé bí ẹ̀yin náà bí ọmọ láyé, àwọn ọmọ yín náà dẹ̀ máa dáwọ́lé business. Gbogbo ẹ̀yin tẹ́ jókòó ní ìjókòó òṣì, ìjókòó ẹlẹ́yà, ìjókòó abatẹnijẹ́, láti máa jókòó láti máa sọ pé PSO scammer ni, ó di dandan ọmọ yín náà á rí elénìí ní ènìyàn. Ọlọ́run á yan elénìí ní ènìyàn lórí gbogbo èso tẹ́ bá bí sáyé nígbàkúùgbà tó máa yàn láti ṣe business. Ọlọ́run á yọ agbanipa tiwọn, nítorí pé ìwà ìkà lélẹ́yìí, ìwà ìkà. Irú ìpolówó wo nìyẹn gangan gangan? Irú ìpolówó wo nìyẹn? Ṣé gbọ́?
Owó ni mò ń fún yín.
Ṣé gbọ́? Tó o bá fún lówó, kò lè lọ wáyé. Ṣé gbọ́?
Ní ọdún tó kọjá, màmá, pẹ̀lú pé fún mi lókun lọ́rùn, ₦14 million lẹ́gbàá lọ́wọ́ mi.
Ṣé gbọ́?
₦14 million lẹ́gbàá lọ́wọ́ mi. Mo dẹ̀ ní proof and evidence to back all this.
Ṣé gbọ́? 14 million lórí kíni? Abalajọ tí màá yẹn fi ń gbẹ, abalajọ tó fi ń gbẹ 14 million, pé ẹ̀kan wá ra lẹ̀ 200,000, ẹ̀kan wá ra lẹ̀ 200,000. Tí màmá bá gba commission gan lórí ilẹ̀ tó rà, ẹ lọ wo 10%, 10%, kí ló wúkọ ẹ̀, 10% 200,000 ilẹ̀, ẹ lọ wo 10% ẹ̀, tẹ wá times ẹ̀ times 70, ṣó wọ 14 million? Tí Esabod bá gba commission, ṣó wọ 14 million? Ẹ dẹ̀ fẹ́ gbọ́ side side the money. Irú fídíò tí màní ṣe yìí, ẹ̀yin abatẹnijẹ́, ẹ̀yin awáyé má ṣe rere.
Màmá, ẹ sì
Ẹ̀yin olè bíi ti màmá, ẹ̀yin tó pé iṣẹ́ olè lẹ́ ń jà, ẹ̀yin lè gbé fídíò yìí sórí péjì yín, nítorí pé kí aráyé lè rí òtítọ́ ọ̀rọ̀, nítorí kò sí ẹni tí Esabod máa ṣèpolówó fún tí ò ní ba tiẹ̀ jẹ́. Àwọn ò ní bá yín crucify anybody tí Esabod bá ṣèpolówó fún, torí pé àmọ̀ pé Esabod fún wa rẹ̀ olè ní, ògidì olè ní, jaguda bàbá olè ní, olè gidi ni. Kí ló dájà òun àti Lizzy lẹ̀? Owó náà ni. Owó. Ó fún mi lówó, ó fún mi láṣọ bẹ́ẹ̀ dé. Ó fún mi lówó, ó fún mi láṣọ bẹ́ẹ̀ dé. Nǹkan tó dájà lẹ́nu. Nígbà tí Lizzy máa ń fún lówó nígbà yóò máa sọ pé Lizzy is a billionaire, kí ló dé táwọn Nollywood tó ń wá? Tá bá wọ pínpín ìdí tó ṣe wá fún Ìyábọ̀, owó náà ni. Ìdí tó bẹ̀rẹ̀ sí ní wá fún Ìyábọ̀ Òjó, owó ní. Torí tó bá ti stop, tó bá ti fún lówó mọ́, ó máa wá fún ẹ, ó máa mọ ẹni tó ń jẹ́ mọ̀mọ́, ó máa mẹni tó ń pè ní mọ̀mọ́. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní fún lówó mọ́, owó ni. Tó bá tọ pinpin nǹkan tó ń ṣẹlẹ̀, tó ṣe ń sọ yí pé ah, tẹ bá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní kí lorúkọ ibi tó lọ yẹn náà, ibi tí Tanzania, tẹ bá mọ nǹkan tó ṣẹlẹ̀ ní Tanzania, owó ni. Owó ló wà láàrin àwọn méjèèjì tó ṣe ń wò pé jẹ́ wá ba tìyábọ̀ jẹ́. Tí ẹ bá pe ìbílẹ̀, ìbílẹ̀ máa wíwí, ó máa rọ̀rọ̀ sọ. Tẹ bá mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin Esabod àti ìbílẹ̀, ẹ mọ̀ pé owó ni. Kò ń ṣe pé Dorcas polówó fún ìbílẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀. Kò ń ṣe pé torí pé Dorcas lo banner, owó ni. Ó lo avenue yẹn ni láti lò, owó ni. Kò sẹ́ni tó kúrò lọ́dọ̀ Esabod tí ò ń ṣòwò. Ẹ rántí Tèmídayọ̀, gbẹgbẹ́ ilẹ̀ rántí Tèmídayọ̀. Kí ló ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì? Owó. Ẹ rántí mánu pásítọ̀ tó wà lọ́dọ̀ Esabod, kí ló ṣẹlẹ̀? Owó. Owó ni ló máa ń ṣẹlẹ̀. Kò sẹ́ni tó ní ẹ̀ńkátà pẹ̀lú Esabod tí ò ń ṣe torí owó, kò sí. So tẹ bá jókòó, tí ẹ̀yin bá wá jókòó ní ìjókòó òṣì, tẹ sọ pé iṣẹ́ ọwọ́ má nìyí, òun lẹ máa bàjẹ́, Ọlọ́run á máa ba iṣẹ́ ọwọ́ yín jẹ́. I'm telling you. Torí tó bá easy kẹ run ẹ̀, tó bá easy ẹ run ẹ̀, kéèyàn gbé ìpolówó fún èèyàn láàrin ọdún kan, kó sọ yí pé 8 million lòun máa fún láàrin ọdún kan yẹn náà, tí ọdún kan yẹn ò tí pé, Esabod ti sọ di 20 million. Ọdún kan yẹn ò tí pé, Esabod ti sọ di 30 million.
Ẹ pè mí.
Ẹ má gbọ́.
Ẹ lè ṣe pè mí, ẹ bẹ̀rẹ̀ sí bú mi, lẹ̀ ṣépè fún mi, lẹ̀ ṣépè fún ọmọ mi, lẹ̀ ṣépè fún ya mi, lẹ̀ ṣépè fún àbúrò, lẹ̀ ṣépè fún gbogbo ẹbí mi pátápátá.
Nítorí owó yìí.
Bá ti lè sanwó yẹn ní ₦30 million.
Ṣẹ gbọ́?
Nǹkan tẹ́ máa fojú mi rí.
Ṣé màá nìyẹn ń ta cocaine?
Máa kú fún wa fún gbogbo àwọn kìíní.
Ọ iṣẹ́ ọjà ló ń tà ni? Ṣé PSO ń di ọjà ni? Ṣó ń di ọjà ni? Ṣé PSO ń di ọjà? Account ẹni tí PSO ń sanwó yẹn fún, ó yẹ kó ṣe investigation, ó yẹ kí EFCC kó ṣe investigation lórí account yẹn. Ó yẹ kó gbé ẹni tó ní account yẹn tó ń sọ àwọn owó yẹn sí, kó wá béèrè lọ́wọ́ PSO, ṣó ní nǹkan míì tó fi ń kún ni téèyàn gbé polówó wá tó san 30 million? Ṣó ní nǹkan míì tẹ́ Esabod ń bẹ́ẹ̀ ṣe? Nítorí pé Esabod jẹ́ ká mọ̀ yìí lórí social media pé ìbílẹ̀ máa ń send gbogbo àwọn picture àwọn èèyàn tó máa ń pa, ó máa ń send ẹ̀ sóhun. Esabod ló confess ẹ̀, ó ṣe confession yẹn lórí Facebook yìí ni. Ṣó ní nǹkan míì tí PSO ń ṣe lábẹ́ tí Esabod mú àṣírí yẹn ló ṣe ń demand too much money?
Mo lè bẹ́ẹ̀ màmá, mi ò lè fún yín ju pé tí bá máa fà lọ fà bọ̀, mi ò lè fún yín ju 30 million, fún yín ₦20 million
Ṣe gbọ́? Ṣe gbọ́? For per year, Esabod sọ pé òun fẹ́ gba 30 million. Ẹ ti rí ìdí tó ṣe tíjà ṣe wà láàrin àwọn méjèèjì. Esabod fẹ́ gba 30 million lọ́wọ́ PSO. Ẹ bá wa bè lọ́wọ́ Esabod, ṣó ní nǹkan míì tó ń polówó fún PSO ni? There must be something. Kò kàn lè jẹ́ ilé nìkan, kò kàn lè jẹ́ ilẹ̀ nìkan, nǹkan míì máa wà tí PSO ń ṣe lábẹ́lẹ̀ tí kò wọ̀n sí gbangba, because kò lè jẹ́ ilẹ̀, torí tẹ bá calculate ilẹ̀, kí ilẹ̀ yẹn jẹ́ 300,000 gan, ẹ calculate ẹ̀, níbo ni PSO máa ti rí 30 million? Ó dìgbà tó bá ta ilẹ̀ 100 acre, 100 plot of land kó tó rí 30 million. Ilẹ̀ 300,000, a tún gbé sókè nìyẹn o, 200,000 nílẹ̀ o, ṣùgbọ́n ọba yín gbé sókè sí 300,000. Ó dìgbà tó bá ta ilẹ̀ how many hundred plot of land? Kò dẹ̀ lè rí àfità láì nísinsìnyí, kò lè rí ta in the one week, kò lè rí ta in one month, kó tó lè rí 30 million láti fún Esabod. Ṣé tí rí?
Ṣe Nàìjíríà fún àdé sí máa fún yín lówó? Màmí, èló kan nílẹ̀ tí mò ń tà?
Ṣẹ gbọ́?
Ilẹ̀ 150,000, ilẹ̀ 500,000, ilẹ̀ 800,000.
Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́? Ilẹ̀ 150, mi tiẹ̀ tún fi kún ní ilẹ̀ 150,000, òun làwọn ọmọ ewé rà jù. Ilẹ̀ 150,000, Esabod dẹ̀ gba 20 million, ó gba 14 million, ó gba 8 million. Ẹ wá ní pé ẹ rí lẹ̀, ẹ lè rí lẹ̀.
Ibi tí owó yín lọ ọ̀dọ̀ màmá abálájọ tí kankan nínú yín ò ṣe lè fọhùn. Ẹ ní lè fọhùn tẹ́ ẹ bá fẹ́ gbẹ, tẹ́ ẹ bá fẹ́ jẹ blogging, ẹ ní lè fọhùn, because over how many months nísìn àti rí kankan yín láti arrest PSO. Àti rí adẹ̀rí fídíò tí PSO ń ṣe ní May tó sọ pé ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ ká gbọ́ bíbà.
It's less than ₦3 million.
Ẹ jẹ́ gbọ́ bíbà dáadáa.
Nǹkan tẹ́ máa fojú mi rí, agbára mi ò ní kó màmá proof wà fún gbogbo àwọn kìíní yìí.
Agbára ò lè ká tó tán.
Mi ò lè fún yín pé tí má máa fà lọ fà bọ̀, mi ò lè fún yín ju 30 million, fún yín ju ₦20 million lọ. Kì í ṣe Nàìjíríà fún nowadays ni màmá fún yín lówó. Màmá, èlò kan nílẹ̀ tí mò ń tà? Ilẹ̀ 150,000.
Ó explore.
Ilẹ̀ 500,000.
Ó explore.
Ilẹ̀ eight hundred thousand. Ilẹ̀ tó wọ́n jù tí mò ń tà tó bá mi polówó is less than ₦3 million.
Ṣé ń gbọ́?
Màmá, owó ló fa nǹkan tẹ̀ ń ṣe fún mi yìí.
Jẹ gbọ́.
Ẹ̀ẹ́dẹ̀ sọ pé tí bá ti fún yín ní ₦30 million, nígbà màá rí nǹkan tẹ̀ máa fojú mi rí.
Ṣé
Wọ́n ní ₦30 million pẹ̀lú economy Nàìjíríà sí. Èló lèmi kò lè jẹ́ 30, mi kò jẹ́ ₦30 million lérè lọ́dún kan lórí ilẹ̀ tí mò ń tà.
Ó tiẹ̀ dá bó ṣe dákẹ́ yẹn, ó dá bó ṣe sanwó yẹn. PSO, ó dá bó ṣe san. Monkey dey work, babu dey chop. Ṣé ìwọ ló wọ́n yà lọ sí kí ló wúkọ ẹ̀ ní? Ìwọ ló wọ́n lọ sí ìlú òyìnbó? Ó dá tí PSO mo ṣe sanwó yẹn. PSO mo takú sí 20 million, màmá wà lórí 30 million. Màmá rò bóyá tóun bá ṣe show, tóun fọ PSO lọ́tún, tóun fà lọ́sì, PSO á succumb láti fẹ́ fóun ní 30 million. Ẹjọ́ ta ló lose báyìí? Àti 8 million, àti 14 million, àti 20 million, ẹ sábọ̀dọ̀ màbí kankan gbà mọ́. Nǹkan ara yẹn máa pọ̀ gan. Abálájọ tí gbogbo wọn fi ń jẹ blogging, ẹ sábọ̀dọ̀ màbí kankan gbà mọ́, ó màbí kankan gbà mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ ìbílẹ̀. Nígbà tí ìbílẹ̀ máa bọ́ síta, ìbílẹ̀ sọ pé òun àti Esabod àti Dorcas o, kẹ́ni kankan má polówó fóun mọ́. Kí ni yẹn dùn gan. Aṣọ lè tó ń jalè lè abálájọ tó fẹ́ pa bọ̀bọ̀ yìí, tó sọ pé ó dìgbà tó bá kú kó tó fi sílẹ̀. Bọ̀bọ̀ yìí dẹ̀ jáde ní May. Bọ̀bọ̀ yìí jáde ní May, ó sọ fún gbogbo èèyàn, ó jẹ́ kí gbogbo èèyàn mọ̀, ìyẹn PSO. Ó ní pé kò sí scam, kò sí scam zone lọ́dọ̀ òun, pé gbogbo èèyàn tó bá ralẹ̀ lọ́wọ́ òun, PSO ló sọ bẹ́ẹ̀. Ó ní gbogbo ẹnikẹ́ni tó bá ralẹ̀ lọ́wọ́ òun, tí ò bá gba ilẹ̀ ẹ̀, kó wá gba ilẹ̀ lọ́wọ́ òun padà. PSO ló sọ bẹ́ẹ̀ o. Ṣe gbọ́? This is May last month. This is May. Pẹ̀lú bí Esabod ṣe bàjẹ́ tán, tó ṣe bà PSO jẹ́, tẹ́ ẹ̀ dẹ̀ bá lọ́wọ́ sí, àfi tó o bá gbé ọjà dání o, láyé tiẹ̀ náà ò ní bàjẹ́. Ṣé kò yẹ ẹ́ sìn? Ṣé ẹ rò pé àwọn tó ń ṣe business, ó easy fún wọn ni? Torí pé nǹkan tí ayé ti mọ̀ wọ́n mọ́, torí ó sì ń kíyàn ni mo ṣe ń sọ̀rọ̀ lọ. Torí pé nǹkan tí ayé ti mọ̀ wọ́n mọ́, ó ti yẹ yín sìn, òun ló ṣe takú sí orí business yẹn láti máa ṣe lọ. Tí èèyàn máa fúnyàn ní 20 million pé kàn bá mi sọ yí pé ẹ wá ra lẹ̀, ẹjọ́, ṣé oògùn ni Esabod fi ń sẹ́nu ni? Tí Esabod fi oògùn sẹ́nu, àbí Esabod lọ sí highway robber láti lọ polówó fún PSO? Àbójú orí ìjókòó, ìjókòó abatẹnijẹ́, ìjókòó awáyé má ṣe rere, ìjókòó òṣì tẹ́sàbọ̀dù máa ń jókòó, ìjókòó òṣì tó máa ń polówó yẹn, ṣójú orí ìjókòó yẹn lọ ni? Ẹ ní rélé yìí, ẹ ní rí fídíò yìí, ẹ̀yin abatẹ̀yàn jẹ́, ẹ̀yin ìka ènìyàn, ẹ ní rí fídíò yìí láti fẹ́ stain orúkọ má nìyí. The same thing náà ló ṣe fún ìbílẹ̀. Same thing tó ṣe fún má nìyí ló ṣe fún ìbílẹ̀. Same thing. Ẹ ní rí, torí pé ẹjọ́ mọ yín ni láti bà tiẹ̀ jẹ́, because ó máa fún yín jẹ nínú ẹ̀, ó máa fún yín jẹ nínú ẹ̀. Ayé yín dẹ̀ máa wọ́lẹ̀ ni, ayé yín máa wọ́lẹ̀ lẹ̀, ayé yín ò ní ní lọ síwájú. Ẹ rí fídíò yẹn àbẹ́ rí fídíò yẹn? The only thing tẹ́ máa ṣe lórí social media, ẹ gbé fídíò má nìyí tó bá ti polówó ọjà ẹ̀, ẹ kọ́ scam máa sí lórí. Ṣé ìyá ẹ ló scam? Àṣẹ rí àwọn tó scam láti jọ ìjọ ìkan bọ́ síta pé ó scam àwọn èèyàn tó wá polówó fún yàn, tó sọ pé òun lòun kó èrò wá kó wá rajà lọ́wọ́ ẹ̀, òun náà ló padà scam má nìyí. Gbogbo ilẹ̀ tí wọ́n wà pátápátá, Esabod ní má ní kówó yẹn fún. Àrí kankan ní tó lè dá sí ẹ nílé wọn bí yàyà yín rẹ kẹ́ gbé fídíò yẹn sórí péjì yín, tẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé o lè ní Esabod. Esabod máa ní àwọn tó ń polówó fún lára, á máa ní wọ́n lára, wọn ò ní lè sùn, wọn ò ní lè wo. Kí ló fẹ́ fi kún? Kí ló fẹ́ fi kún? Ẹ sọ fún wa pé kí ló fẹ́ fi kún? Kí ló fẹ́ fi kún? Ẹgbẹ́ ọ̀kan tí màá ní sọ ní May lélẹ́yìí o, nígbà tó Esabod ti balẹ̀ ayé ẹ̀jẹ̀, May lélẹ̀.
A huge cost of on promo hanging on our Eco City for extension. How much are we selling a plot? A plot is just being sold for ₦1.8 million.
Sorry, an acre is sold for 1.8 million naira. While a plot is sold for 300,000 naira.
Ṣé gbọ́?
What are you waiting for?
Ṣé gbọ́? A plot of land ní May 2026 was sold for 300,000 naira. 300,000. Just a plot of land. A plot. T'Esabod ẹ̀ ń gba 20 million. T'Esabod sọ pé àfi tóun bá gba 30 million. Níbo ni má ní máa ti rí 30 million? Níbo ló máa ti rí? Ẹ̀dẹ̀ wà níbẹ̀, ẹ̀dẹ̀ fẹ́ balẹ̀ ayé má ní ìjẹ́. Ọlọ́run àbá ti yín jẹ́. Má ní yóò ti ṣe fídíò tí mo play lẹ́ẹ̀kan yẹn o, nígbà tó wà tí Esabod ń jà, tí mo ti wá ṣàlàyé fún yín bíbá pé owó ni Esabod ṣe fẹ́ bà ti má nìyí jẹ́. Àfi bíi pé mo ti rí pé torí owó nìkan ni, kò sí nǹkan méjì, owó ni. Kò sẹ́ni tó lè bá mi sọ, àfi ìgbà tí mànìyí wá kà fún wa, tó wá explain fún wa. Èmi sì mọ̀, torí kò sẹ́ni tó bẹ́ Esabod ṣe tó torí owó láti fi bà tiwọn jẹ́. Ó máa ń torí owó bà tèèyàn jẹ́ ni. Nǹkan tí Esabod bá ń jẹ lẹ́nu lẹ́sẹ̀kẹsẹ̀ ló mọ̀. Nǹkan tó bá ń jẹ lẹ́nu lọ́wọ́lọ́wọ́ ló mọ̀. Nǹkan tó wà lẹ́nu ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yẹn, tó bá ti jẹ́ tó ti gbàgbé, ó ti gbàgbé. Ẹ dẹ̀ jókòó, ẹ dẹ̀ fẹ́ bà ṣí ọwọ́ ọmọ nìyí jẹ́, ẹ dẹ̀ fẹ́ sọ di 419. Esabod gangan ni 419 èèyàn tó yẹ kẹ́ ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé 419 ní Esabod, ó lè ní. Ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ ọmọ nìyí lẹ fẹ́ bàjẹ́. Ọlọ́run á bà ṣe ọwọ́ yín jẹ́ láti ìran kìíní tó ti dé ìran kẹwàá, lọ́lọ́run máa fi bà ṣe ọwọ́ yín jẹ́. Ẹ̀yin èèyàn játijàti rádaràda tẹ́ ẹ̀ support nǹkan òṣì. Ṣé ẹ lè ní business téèyàn máa sọ fún yín pé kẹ́ lọ mú 30 million wá torí pé ó fẹ́ ṣèpolówó fún yín? Ṣó ní nǹkan míì tẹ́ fi ń kun ni? Ẹ ń bá ó ń bá yín ta orí èèyàn ni, ó ń ta part èèyàn fún yín. Same thing náà ló ṣe fún ìbílẹ̀. Same thing tó ṣe fún mànìyí ló ṣe fún ìbílẹ̀. Tọwọ́ ní pé àwọn èèyàn ti ń retí kó wá sọ̀rọ̀ ìbílẹ̀. Ta ló ń retí kó wá sọ̀rọ̀ ìbílẹ̀? Gbogbo ayé ti mọ̀ pé bó ṣe ṣe fún PSO náà ló máa ṣe fún ìbílẹ̀. Ìjẹ́ orí ìpolówó kankan mọ́ láti gbà yẹn? Ta ló ní ilẹ̀ ń sìn tó fẹ́ gbolówó pẹ̀lú Esabod? Àfolórí burúkú ẹ̀dá ló máa gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ló máa ní pé Esabod ní kó tó wá polówó ilẹ̀ òun fún un. Bí ibà ṣe máa ń sanwó ilé, ó ti yẹ yín sìn, tó máa pe owó ilé fún yín lọ́dún pé 200,000 pépà yìí ẹ̀ ló máa san. Ṣó possible kí landlord tún wá tó ti sanwó ọdún kan? Ṣó possible kó tún wá kó tún sáré sọ pé kọ́dún kan yẹn tó tán, òun ti fowó kun? Ẹ wá sọ pé ẹ̀rí lè, báwo lè ṣe fẹ́ rí lẹ̀ nígbà tó jẹ́ yí pé màmá náà bàtẹni jẹ́, ó ti gba gbogbo owó yẹn pátápátá? Gbogbo owó tẹ́ ẹ kó fún pátápátá ló gbà lọ́wọ́ ẹ̀. Àríbì kankan tẹ́ ẹ gbé mànì yìí lọ, because tí mànì yìí bá gbé, tá bá gbé mànì yìí lọ sí court, ó máa produce ibi tó kó gbogbo owó yín sí. Esabod ló kó gbogbo owó yín fún. Ìkànnì yìí náà, ẹ dẹ̀ wò yí pé nínú ayé àwọn ọmọ yín náà máa jẹ́ èèyàn lọ́la. Ọmọ ọlọ́mọ ni woman yìí, ọmọ èèyàn kan náà lòun náà jẹ́. Ẹ wo bí Esabod ṣe ń ṣépè fáwọn ọmọ ẹ̀, ẹ dẹ̀ ń bá ṣépè fáwọn ọmọ ẹ̀. Kò lè dùn mí fún yín, torí awáyé má ṣe rere ló pọ̀ jù nínú yín. Kò lè dùn mí fún yín, kò lè dùn mí fún yín, torí tẹ́ bá ṣiṣẹ́ owó ni, ẹ mọ bí iṣẹ́ owó bí ò ṣe easy láti rí. Torí ẹ ṣiṣẹ́ owó, ẹ jókòó sí ìjókòó àtọrọjẹ, torí ẹ ń tọrọ jẹ ni. Torí tẹ́ ẹ bá tọrọ jẹ, ẹ ní wà lára àwọn tó ń ba tèèyàn jẹ́. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ glaring pé ìyá yìí, owó ló ṣe máa bá mà nìyí jà. Ẹ mọ̀ dáadáa, ẹ mọ̀ nígbà tó wọn àti Dorcas jà, torí owó ni, torí owó page. Esabod padà sọ star, ó ní gbogbo star kan fóun, Dorcas ò send ẹ̀ sóhun. Ṣe wípé intention Esabod láti bá Dorcas jà kò ń ṣe nítorí saga, nítorí owó ni, nítorí owó star tí wọ́n ti fún Esabod tí Dorcas ò dá fún, torí owó ni. Nǹkan tó mú Esabod láti nífẹ̀ẹ́ gbogbo ohun tí Dorcas ń ṣe lórí social media yìí, láti nífẹ̀ẹ́ sí gbogbo nǹkan tó ṣe, tó support yẹ back to back, Esabod wá sọ pé 2026 lòun fẹ́ pull out. Ẹ mọ̀ pé torí owó ni. Ìgbà tó máa rojọ́, mo ti mọ̀ pé torí owó ni, because page yẹn, Esabod ò lè dédé gba owó orí page yẹn. Tí mo rí Esabod tó kàn play any music tó wù lórí page yẹn, mo rò pé ah, ó fẹ́ mọ̀ mọ́ bàjẹ́, kò sẹ́ni tó lè gba monetization lórí ẹ̀ mọ́. Ó fẹ́ mọ̀ mọ́ bà page yẹn jẹ́ láì tẹ́ jẹ́ pé èèyàn kankan flag page yẹn fún ara ẹ̀. Ó fẹ́ destroy monetization orí ẹ̀ because ó rí i pé gbogbo star tí ẹ̀ ń fún, because ẹ̀ lè má fún Esabod ní star, àgàgà Sunday something yín, Ẹ lè má fún Esabod ní star, and page yẹn dẹ̀ ló máa ń fún ní views jù. Tẹ́ bá understand, ẹ rí i pé page yẹn ló máa ń fún ní views jù. So báwo ló ṣe lè ṣe tí ò bá ṣe wèrè pẹ̀lú Dorcas? Báwo ló ṣe fẹ́ rí owó yẹn gbà? Ó ní láti ṣe wèrè because ó kàn wí pé òun kàn ń ṣiṣẹ́ lásán ni, òun kàn ń ṣiṣẹ́ lásán ni, òun ò rówó. Ẹ̀yin dẹ̀kẹ̀rẹ́, tó bá ṣe show, ó di dandan ẹ máa fún ní star. Ẹ understand nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́, pé gbogbo owó star yẹn kò rí gbà. Ẹ lè understand pé kò rí gbogbo owó star yẹn gbà. Ìjọ kan báyìí tó ń ṣe show, ìgbà tó wọn àti Dorcas ò ti jà, ó ní à ẹ máa fóun ní star ní orí péjì mi náà o, ẹ máa fóun ní star lórí péjì mi, ṣùgbọ́n kò lè sọ clearly. Òun fẹ́ jẹ́ kí péjì yìí sinmi, òun ò fẹ́ ṣe show lórí péjì. Kí ni reason why? Torí pé ó mọ̀ pé monetization orí péjì yẹn, owó yẹn ò lè kàn òun lọ́wọ́ mọ́. Ṣé Dorcas ò padà gbé àṣírí owó yẹn jáde? Ó padà gbé gbogbo receipt owó yẹn jáde. Tẹ́ bá tọpinpin dáadáa, ẹ mọ̀ pé owó ló tún dìjà. Ẹ mọ̀ pé owó ló tún dìjà wọn náà lẹ̀. Owó ni. Éèjì wo ni Esabod wà tó wọn máa bá gbogbo ẹ̀dá jà torí owó? Éèjì wo tó ń bá gbogbo ẹ̀dá jà torí owó? Tẹ́ bá máa mú 5 years ní Esabod máa wọ 70 years, ṣùgbọ́n gbogbo ẹ̀dá ló ti bá jà torí owó tán. Ẹ̀ẹ́dẹ̀jọ́ wà papọ̀ láti máa bá bàtà àwọn èèyàn náà jẹ́. Ìjọ tẹ́ bá ti ní ìsinmi lọ́lọ́mọ abẹ̀sìn bá ti yín náà jẹ́ o. Ẹ máa rí ìbànújẹ́ kẹ́ tó kúrò láyé, one way or the other. Lọ́kọ́ sílẹ̀, make sure you know, remember this video. Ó ti yẹ ẹ́ sìn. Remember this video because this man is innocent. Man yìí ó wà innocent. Kò ta ọjà scammer fún ẹnikẹ́ni, kò ta ọjà scammer fún èèyàn kankan.
And again, to all the existing customers, Please and please, I want you to
Kí ló fẹ́ fi kún? Ṣó ń ta cocaine ni, àbó ń ta powder, àbó ń gbé gbaná, àbó ń torí èèyàn, àbó ń ṣe kidnapper ni
PM 2 p.m. We're going to be discussing on way forward.
tó máa fi máa sọ ìpolówó 30 million? Ṣó wà lára àwọn bandits?
I always say,
Ṣé PSO wà lára àwọn bandits tó máa fi san ìpolówó 30 million lọ́dún?
At PS Homes and No scam.
Kí ló tà? Kí ló tà?
Come and get your land.
Ṣé gbọ́?
Torí tí yàn bá fowó ra òyì, òyì máa ń kóyàn lójú ni o. Ẹ wá gba ilẹ̀ yín pẹ̀lú wa o. Ẹni tó bá nílẹ̀ pẹ̀lú iléeṣẹ́ PS Homes and Property.
Ẹ nílè gbélé sórí péjì yìí.
Tẹ wá gba ilẹ̀ yín pẹ̀lú wa.
This is May, and it's May 11. This is May 11, 2026, and it was on live video. Tí PSO mú tó ṣe fídíò yìí, May 11, 2026, last month. Kò tí ì pé one month. Ẹ dẹ̀ fẹ́ bà ṣí ọwọ́ ẹ̀ jẹ́ nítorí Esabod olè, nítorí iṣẹ́ olè tí Esabod ń ṣe, nítorí Esabod olè àti iṣẹ́ olè tó ń ṣe, ẹ dẹ̀ fẹ́ fi bà tiẹ̀ jẹ́. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹni ènìyàn. Ṣé ẹ lè sanwó owó yẹn? Farida rọjú gan, Farida máa rọjú gan. Ẹ máa dúró àwọn èèyàn tí Farida máa fọ ẹsẹ̀ fún. Ṣé ẹ máa dúró àwọn èèyàn tó máa gbó ara fún? Torí Farida máa ń ṣe pedicure, manicure, body massage, everything. Ẹ máa dúró èrò tó máa fọ ẹsẹ̀ fún, tó máa fọ ara fún. Ṣùgbọ́n ọjọ́ tí Esabod bá wá jáde tó máa bú Farida, ẹ̀yin olórí burúkú, má ṣe rere, ẹ̀yin olòṣì ènìyàn yìí, ẹ máa fẹ́ fún Farida lórúkọ tọ́lọ́hun ò sọ. Ẹ̀ní mọ̀ pa bàtẹ́nijẹ́ ni màmá. Ọ̀pọ̀lọpọ̀ yìí ló ti pe ìbílẹ̀ lórúkọ tọ́lọ́hun ò sọ. Torí tẹ bá ṣe kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀, ẹ mọ̀ pé ìbílẹ̀ náà innocent person ni. Kò sí ẹni tó ní encounter lọ́dọ̀ Esabod tí ò wà innocent. Lẹ́yìn ó lò ṣe èèyàn tẹ́ wà pẹ̀lú ẹ̀, ẹ̀yin awáyé má ṣe rere, ẹ̀yin tó jẹ́ pé tó yẹ kẹ́ ẹ daṣọ bojú, tẹ́ máa rí òtítọ́ tí ẹ̀ ní lè sọ. Ìjọ tẹ́ bá ti jókòó pé ìjókòó, ẹ̀yin náà fẹ́ ṣoríire, Ọlọ́run á yan elénìní, àyàn tìyìn, àyàn abatẹnijẹ́, àyàn tìyìn. Kí ló ṣẹlẹ̀ láàrin Esabod àti ìyá Ìbàdàn? Owó náà ni, owó yìí náà ni. Ìyá Ìbàdàn ló mú PSO wá, Ìyá Ìbàdàn ló fi lọ, Ìyá Ìbàdàn ló mú PSO wá, Ìyá Ìbàdàn ló ń polówó fún PSO f'Esabod tó jàgbà lọ́wọ́ ẹ̀. Esabod wọ́n fẹ́ mọ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ. Ìyá Ìbàdàn tó mú PSO wá gan kò gba 8 million, kò gba 8 million ìpolówó. Ìyá Ìbàdàn tó mú PSO wá, tó jẹ́ pé Ìyá Ìbàdàn gan ó máa kúrò nínú ilé ẹ̀, á lọ sí Ìbàdàn ọjọ́ 3, ọjọ́ 4, kò gba 8 million. Á lọ sí Ìbàdàn, á lọ ṣe fídíò gbogbo ilé yẹn.
Kò gba 8 million lọ́dún, kò gba 14 million, kò gba 30 million. Ẹ wo gbogbo wàhálà tí Ìyábọ̀dọ̀ máa ń ṣe. Ṣé Esabod ti jáde rí tó sọ pé òun ni ambassador of PSO, òun ni ẹni tó jẹ́ ambassador fún PSO? Ṣó ti lọ sí Nàìjíríà láti lọ polówó ilẹ̀ yẹn? Ṣó ti lọ sórí ilẹ̀ yẹn rí ládùú gbogbo owó tó ń san fún? Ṣó lọ sójú títì? Ìyá Ìbàdàn máa wà lójú títì, á polówó ilẹ̀ PSO, á wọnú gbó yẹn lọ. Sínú Esabod ṣì tag ẹ̀ pé ó ń dó PSO láì mọ̀ pé Tina gangan ló ń dó PSO. Ó ṣe gbowúkọ Ìyá Ìbàdàn jẹ́ torí owó, torí pé òun nìkan fẹ́ jẹ́, òun nìkan ló fẹ́ wà bẹ́ẹ̀. Àfẹ́mí, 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 àfẹ́mí. Òun ní Esabod fi ń balẹ̀ ayé jẹ́. Ó máa kàn ẹ́, ó máa kàn ẹ́. Tẹ́ bá jẹ́ kí Esabod kó máa balẹ̀ ayé àwọn èèyàn jẹ́ pẹ̀lú iṣẹ́ ọwọ́ wọn, ó máa kàn ẹ́. Tó bá kún akun ẹbí ẹ̀. Ẹ̀yin èèyàn játijàti, ẹ̀yin èèyàn rádaràda, ẹ̀yin èèyàn ìka. Ẹgbẹ́ nǹkan tí màá yẹn sọ. Ṣé Esabod fẹ́ bà torí ọmọ òkókó ni? Ṣó ní àwọn ọmọ òkókó tí Esabod ń supply PSO tó fẹ́ gba 30 million lọ́wọ́ ẹ̀? Ṣé Esabod ń torí èèyàn fún PSO mu ni? Because me understand, just kọ̀ọ̀kan polówó fún mi, ó dẹ̀ fẹ́ gba 30 million. Who does that? Nítorí la ṣe máa ń sọ fún yín, ẹ jẹ́ kí ìrìn àjò yín kó straight. Ẹ jẹ́ kí ìrìn àjò yín kó straight. Ẹ jẹ́ kó straight. Tani PSO nígbà tó gbé polówó lọ fún Esabod, kò jẹ́ kó bà tẹnikẹ́ni jẹ́ ni. Ìrìn àjò PSO mo bá má rí báyìí. Kò dìgbà tó bá bà tiẹ̀ dájẹ́ kó tó rí ọ̀nà lọ. I'm telling you the truth today. O ò nídìí láti bà tẹnikẹ́ni jẹ́ kó tó rí ọ̀nà lọ. O ò nídìí. I'm telling you. Tó bá feel pé tó bá bà tèèyàn jẹ́ lọ́nà ẹ̀ máa dá, yóò ń pa, ó kàn ń tan rẹ ni o, ó ń tan rẹ ni, ó kàn ń tan rẹ ni. Àwọn tó ra ilẹ̀ lọ́wọ́ PSO lọ send the voice note sí mi. Ó ti yẹ yín sí tó ń wò mí. Wọ́n ní pé ìgbà tí wọ́n ra ilẹ̀ lọ́wọ́ PSO, pé èèyàn yẹn kú, pé wọ́n sọ pé kán dá owó padà. Wọn kì í tọ́yàn bá ra ilẹ̀, wọ́n ń ṣe refunded, torí pé ilẹ̀ tán tà fún yín yẹn kò ń ṣe ilẹ̀ téèyàn kan lè sáré rà padà, kò ń ṣe ilẹ̀ tán lè sáré tà. Ilẹ̀ inú gbó kìjìkìjì. So ta ní pé ẹ ra ilẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ wá fẹ́ dá padà, ilẹ̀ tẹ́ ẹ rà nísinsìnyí, kó tó 3 weeks, kó tó tó one month, ó ti appreciate. Ẹ̀yin gan ọmọ àwọn ọmọ onílẹ̀ yẹn máa gbà á padà láti dá owó yín padà lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Bọ́ ẹ lọ́ọ́ ra ilẹ̀ nínú gbó, wọn ò ní dá owó yẹn padà, wọn ò ní dá padà. Ìwọ ra ilẹ̀ lọ́wọ́ àwọn tó jẹ́ pé wọ́n ń ta ilẹ̀ níbi tó jẹ́ yí pé yes, èrò ti kún, níbi tó jẹ́ pé àwọn èrò pọ̀ sí, ra ilẹ̀ ńbẹ̀, because wọ́n mọ̀ pé láàrin 6 months ilẹ̀ yẹn máa ti lọ sókè jù bẹ́ẹ̀ yẹn lọ. Wọ́n máa dá owó ẹ̀ fún ẹ padà, because bullshit money ló san nígbà tó fẹ́ rà. Wọ́n ti máa dúró owó táwọn máa fi pa, táwọn máa tà padà. Wọ́n máa dá owó yẹn padà. Ṣùgbọ́n lọ ra ilẹ̀ nínú gbó kìjìkìjì, wọn ò ní dá padà, wọn ò ní dá owó yẹn padà. Ó gbọ́ lé ilẹ̀ tí PSO ń sọ ní 2026, ilẹ̀ 300,000. Níbo ni wúlẹ̀ yẹn máa wà? Ilẹ̀ 300,000, níbo ló fìpò location ẹ̀ máa jẹ́? Location lè jẹ́ inú igbó lọ, kò lè ju inú igbó lọ tó tiẹ̀ tí establish rárá. Bí àbẹ̀ gan ni àwọn Boko Haram wà, tó tiẹ̀ tí wà establish rárá, ibẹ̀ ló máa lọ fi location ẹ̀ sí pé ibẹ̀ ló wà lẹ̀ sí. Kó wá ra irú ilẹ̀ yẹn, kó wá ní o fẹ́ gbowó, wọn ò ní lè fún ẹ lówó, wọn ò ní dá owó padà fún ẹ, because it's just a waste of time láti dá owó padà fún ẹ. Ṣé kò yẹ yín sí? So ẹ̀yin èèyàn, ẹ má hesitate láti contact wa tí ẹ bá fẹ́ ra gàrí Ìjẹ̀bú, epo pupa, ẹ̀wọ̀ olóyin, any kind of things. Ẹ pè wá lórí 07957 162 32, and the trial will not only convince you, but you be more customer to me.
Pàápàá weather tá wà ń sìn, weather tó tough ni, we all know that. Ẹ̀yin tẹ́ bá wà need àwọn oil tẹ́ lè lò fún weather, ẹ gbá mi láago, is available. Àwọn confam oil tó gbáski. And bákan náà, àwọn face soap, body soap tó wà òkè wà. Ẹ̀yin tẹ́ bá kàn fẹ́ maintain skin yín, kí skin yín kàn rọra máa glow, ẹ̀yin náà pè mí. Mo ní cream tẹ́ máa lò.
Láti fi maintain, just to maintain your skin. Ẹ wo bẹ́ẹ̀ mi ṣe maintain skin mi sìn. Ẹnu ìgbà táwọn èèyàn tún bẹ̀rẹ̀ sí ní pè mí ní abẹ́ àgbo pé Lady K, colour yìí ti ń pọ̀ ju, ó ti ń ṣe. Mo dẹni tí ò para ojoojúmọ́ mọ́, mo dẹni tí ò para ojoojúmọ́ mọ́. Ẹ mọ̀ pé mi máa ń gbọ́ bá wí gan. Nǹkan tó lè jẹ́ kí n gbé gẹ̀ sí àwọn odógún yẹn nìyẹn. Nǹkan tó lè jẹ́ n gbé gẹ̀ sí wọn nìyẹn. Tí bá gbé gẹ̀ sí wọn, mi tẹ̀ nídà tí wá sọ fún yín lórí social media. Ẹ kàn máa wò sọ wípé Lady K ti lọ wẹ̀. Ṣé Lady K lọ China lọ wẹ̀ ni? Bẹ́ẹ̀ dẹ̀ ni mi ò kọjá Canada mi. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó wà níbí báyìí. Ẹ̀yin tẹ́ bá tún wá nídìí tí ò tó yẹn, tí ò tó yẹn, but táyé àwọn èèyàn bá rí yín báyìí, ẹ máa white, ẹ máa wà òkè dáadáa, ó wà níbí báyìí. Mo ní àwọn cream tó wà pa gidi. Same thing, face cream, àwọn face cream tó gbásíkì, tó mú yes yes, ó wà Lady K African Store. Ẹ̀yin tó bá yẹ pé odógún tí mo fi wọ̀nyí yẹn, bí oil ẹnìkan lẹ bá fẹ́, mo lè ta oil ẹnìkan fún yín. Ẹ̀yin tó bá yẹ pé face cream ẹnìkan lẹ fẹ́, mo lè ta fún yín. Ẹ̀yin tó bá yẹ pé body lotion lásán, because body lotion lásán, tí bá sọ àṣírí ẹ̀ fún yín, Ọlọ́run gbọ́, ẹ̀ ní belief. Tẹ bá gbọ́ pé cream yẹn ń bo ṣégeṣége, ó ń bo. Ah, mo ti ń rí cream, mo gbóṣùbà fún cream yẹn. Kò sẹ́ mi ì tí ì rí cream ẹlẹ́mìí ẹ̀. Ọlọ́run àlàyé gbọ́. Ṣebí mo ti fi hàn yín, ẹ lọ béèrè, ẹ lọ wádìí ẹ̀. Mi ì tí ì rẹ́ lẹ́mìí ẹ̀, mo gbé fún gidi. Ah, so àwọn kan tẹ́ bá fẹ́ wà ń bí báyìí. Ẹ̀yin tẹ́ bá nídìí dusty powder, dusty powder náà wà. Gbogbo cream ló wà ń bí, kò sí tẹ́ wá kiri. Gel wà. Tẹ́ bá fẹ́ skinny, ó wà. Tẹ́ bá fẹ́ àwọn ọṣẹ, ẹ wo àwọn ọṣẹ nìyẹn, àwọn ọṣẹ tó mú yes yes gidi, tó yẹ pé ẹ lo ọṣẹ nìkan lásán, kí skin yín dẹ̀ máa glow. Ọlọ́run, mo fọwọ́ ìsọ̀yà fún yín. Ọṣẹ lásán, ẹ kàn máa fi wẹ̀, ẹ nídàá ti fi scrub body yín. Ẹ kàn fọṣẹ wẹ̀ lásán, kí skin yín wá máa ṣáná wọlé, ṣáná wọlé, ṣáná wọlé, ṣáná wọlé. Ó wà ń bí, confam ni apá àti òṣì. Ẹ má dẹ̀ tún wá gbàgbé, ẹ̀yin tẹ́ sanwó diabetes, kò tún sì dé o, but òun náà ti wà lọ́nà. Gbogbo ọjà mi ò tí ì dé tán, but mo nígbàgbọ́ ṣá pé as from next week, àwọn ọjà tó kù máa máa dé pẹ̀lú àwọn ẹja oríṣiríṣi míì yàtọ̀ sí Thailand fish tó dé. Thailand fish ti dé, ẹja ńláńlá yẹn ó ti dé ní tiẹ̀. So àgúnmu manpower, ẹ dóbò dáadáa o. Ẹ má ti torí pé ooru mú o. Ẹ lè dóra yín nínú swimming pool, ẹ lè dóra yín nínú bath, kò síbi tẹ́ ẹ ti lè gbọ́ṣẹ́ ara yín lásìkò táwa. Ẹ má forú kẹ́wọ́ o. Ìwọ tó bá forú kẹ́wọ́, wọ́n á dẹ̀ gbé rígì tó ìyàwó ẹ lọ síta. Àwọn boys kan wà tó yẹ pé ooru yẹn gan-an làwọn ti mọṣẹ́ ṣe. Wọ́n á bẹ̀ ṣiṣẹ́ lábẹ́ ìyàwó ẹ dáadáa, ó máa sú ẹ. So ẹ̀yin tẹ́ bá need àwọn àgúnmu wọ̀nyẹn, ẹ kàn sí mi, ó wà available. Anything, anything tẹ́ bá need the cornflakes, ẹ need the milk, ẹ need the Milo. Milo ti Nàìjíríà ni, kì í ṣe ti bíbá tí ó ṣe kinní yẹn o. Nǹkan ẹyọ kan tí mo sì lè fi proud nìyẹn pé ah, Milo tó ń ṣe Nàìjíríà, ẹ ẹ ó nà ti Canada pa. I can proud of that one. So ẹ̀yin tẹ́ bá need ẹ̀, ó wà níbí. Sardine ó wà, ẹ̀pà ó wà, kúlíkúlí ó wà, gbogbo nǹkan, atare, orógbó. Ẹ̀yin tẹ́ bá need orógbó, orógbó wà. Ẹ̀yin tẹ́ bá need alum, àdí, oyin original gidi, ó wà. Bákan náà, díńjà wa ti fẹ́ tán. Ẹ̀yin tó lọ bá ní pé tó ẹ máa jẹ àǹfààní ìwọ̀nba tó kù, because tá a bá máa gbé díńjà yẹn, kò kí ń tètè dé. Díńjà ò kí ń tètè dé, ó máa ń pẹ́ gan lọ́nà. Pẹ̀lú bó ṣe jẹ́ pé plane ni máa fi gbé yẹn, ó máa ń pẹ́ lọ́nà. Òun ní ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ kàn sí mi. Ojú òní tí wà mí ní wáìwá tí owó pọ́nkú, any country máa send ẹ̀. Bóyá bí four or five ní díjà yẹn tó ṣẹ́kù. So bó ṣe jẹ́ nìyẹn. Yìí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà nation. Mi ò ní wá yín tì ẹ, ayé ò ní gbọmọ pa lọ́wọ́ yín. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Cream wà o, cream wà o, cream wà, fìlà wà o. Ẹ̀yin tẹ́ bá nídìí auto gèlè, auto gèlè náà wà o. Fìlà lóríṣiríṣi wà, ọṣẹ àánú, ọṣẹ arọ́bì, ọṣẹ aṣínà. Ẹ má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, kò ṣe dúró wò. You see that one place, you go regret am. Ẹ má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, ẹ jáde sọ́rọ̀ ara yín, ẹ tọ́jú ara yín. Ọlọ́run ò kọ́ àjò, ẹ ṣá má bàa ti yàn jẹ́ torí Ọlọ́run. Ẹ bọ́ bá ṣẹ̀yìn gan, àsìkò tẹ́ bá ń lo iṣẹ́ tẹ́ bá rà látọ̀dọ̀ Lady K, gbogbo ẹni tó bá ṣẹ̀yìn, yọ́nú sí kí iṣẹ́ yín kó lè tètè ṣe kíni, kó lè tètè pick. Ẹ má gbé anybody sọ́kàn. Ẹ má máa wí ọṣẹ ìṣẹ́gun Lady K kẹ́ ẹ máa dárúkọ lágbájá gbọ́dọ̀ kú, tàmẹ̀dó gbọ́dọ̀ kú. Ẹ rántí pé ẹni tẹ́raṣẹ́ lọ́wọ́ ẹlẹ́yinjú àánú ni o, ẹlẹ́yinjú àánú ni o. Ẹ lè má ṣe dá padà kíbi kó padà tó níbi lọ. Ẹjọ́ kò jù bẹ́ẹ̀ lọ, but kì í ṣe à bí mo ṣe wọ ẹṣẹ́ yìí, ìwọ lágbájá, ọmọ lágbájá, o gbọ́dọ̀ kú ni, o gbọ́dọ̀ ṣe. Ẹ má ṣe bẹ́ẹ̀, ojú òní tì yín.
Ẹ̀ ní ṣìṣe àdúrà gbogbo wa dẹ̀gbà. Sọ àwọn nǹkan ètò àdúrà tẹ́ bá need, ẹ kàn sí Lady K Ìfẹ́ Olúwa. Sọ bó dẹ̀ jẹ́ pé àkànmọ́lẹ̀ náà nífẹ̀yìn mummy tẹ́ fẹ́ kan daddy tó jẹ́ pé wọ́n fojú rí big yansh àti big breast ń ta, ó wà available. Bó dẹ̀ jẹ́ wọlé má lè lọ mọ́ náà ni, is available ní Lady K supermarket, Lady K gbogbo lòwò, Lady K International, Lady K gbogbo lòwò store is available here. Ẹni tí tẹ́ bá ti fẹ́, bó bá sì jẹ́ kọ́ máa ń dì náà ni daddy tó rìn lọ yẹn, tẹ́ fẹ́ kọ́ rìn padà wálé, bó ṣe lọ kọ́ padà, bó sì jọ obìnrin náà ló bá ṣe kí ni tó ń joyè ọmọge kárí ilé pin kiri ilé ẹ́ tó ti pin lọ, tẹ́ fẹ́ kó padà wá, ẹsẹ̀ rẹ̀ tó fi rìn lọ yẹn náà ni yóò fi padà wá. Kò sí wàhálà, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa, the baby of Oduduwa Nation. Love you all. Please share this program. Ojú òní tí ìkẹlẹ̀ bá mi subscribe. Ire o.